Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ìṣẹ̀lẹ̀ ńlá tó máa ṣẹlẹ̀ tí ìran Yorùbá tó máa fi kúò nínú oko ẹrú amúnisìn kó tètè ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Tèmi àti ìwọ tá a bá ní ká jọ fi ojú inú wò ó, a máa rí wípé ìtàkùn tó so mọ́ Yorùbá kì í ṣe kékeré. Ìtàkùn tí ò fẹ́ kí ìran Yorùbá kó kúrò nínú oko ẹrú kì í ṣe kékeré. Tá a bá ní ká wò ó, fún ẹ̀yin tẹ́ bá mọ history ilẹ̀ Yorùbá, tẹ́ bá mọ bí Yorùbá ṣe sàn wá bí omi àmù, ẹ máa rí mọ̀ wípé ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn tipẹ́tipẹ́. Ó ti pẹ́ gidi tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn. Àwọn tó dẹ̀ fi ìran Yorùbá sínú oko ẹrú amúnisìn, àwọn fẹ́ lo tó bá ku ẹ̀mí kan lára wọn, wọ́n fẹ́ fi jà kí ìran Yorùbá má lè kúrò nínú oko ẹrú. Bẹ́ẹ̀ ni wọ́n mú Yorùbá, ìran Yorùbá, wọ́n dì í lọ́rùn mú. The funniest thing tó tún wá wà ńbẹ̀ ni wípé àwọn tó tún wá fi ìran Yorùbá sínú oko ẹrú yìí, àwọn ọmọ Yorùbá náà wà nínú wọn. Bẹ́ẹ̀ ni, tí wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ìran tó fi ìran wọn sínú oko ẹrú. Òun ló ṣe difficult látijọ́ yìí, láti 20 ọdún, 30 ọdún, tí ìran Yorùbá ò tí kúrò nínú oko ẹrú, nítorí wípé tí kulé ò bá pani, tòde ò lè pani. Ṣe rí àwọn ìtàkùn tó wà ń ta, àwọn ọ̀tá tó wà ń ta, àwọn amúnisìn tó wà ń ta, tí wọ́n kékeré ni. Àwọn tó wà nínú ilé yẹn gangan, àwọn ló ń fún àwọn tìta, àwọn ló ń fún wọn ní power, nítorí wípé àwọn tìta yẹn, wọn ò lè rí wa tán. Ṣe ti understand? Wọn ò lè ṣe kí ni? Wọn ò lè rí wa tán. Àwọn tinú ilé, àwọn ni wọ́n ń tà wá fún àwọn tìta. Òun lẹ ṣe rí wípé ó difficult. Ẹ wò bàtà ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, àwọn ọmọ kọ́ má gbìyànjú o, láwọn tí wọ́n mọ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀, wọ́n má gbìyànjú láti bí ọdún 4 sí 3. Ṣé bàbá bàbá wa Chief Olóyè Sunday Igboho ni mo fẹ́ sọ ni? Owó baba dami, bàbá yẹn gbìyànjú. Bàbá yẹn lose so many things. Ṣé bàbá wa Professor Banji Akíntóyè ni mo fẹ́ sọ ni? Bàbá yẹn gbìyànjú ní ọjọ́ orí bàbá yẹn. Ẹ wò bí wọ́n ṣe fẹnu bà wọn bàbá yẹn jẹ́ di àsìkò yìí. Ṣe rí wípé gbogbo ìgbìyànjú wa láti bí ọdún 3 yẹn, ṣe rí pé bí wáyé a ṣe ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì kí ìran Yorùbá lè kúrò lóko ẹrú, ṣe rí pé àwọn ìtàkùn tó wà nínú ilé yẹn, wọ́n ran àwọn tìta lọ́wọ́, wọn ò fẹ́ ká kúrò nínú oko ẹrú? Tí ìwọ náà bá wò ó, wàá mọ̀ wípé kí ìran Yorùbá yá. Ìyá mi Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, bẹ́ẹ̀ ni wọ́n ní the inside enemy are our real problem in Yorùbá Nation and we have to deal with them truly. Yá, ẹ parọ́, ìyá mi. Òun náà ni mo ń sọ. Tí a bá ní ká wò ó, ìtàkùn tó ta mọ́ Yorùbá láti má fẹ́ kí Yorùbá kó kò nínú oko ẹrú, ó pọ̀ gan. Ẹ wò gbà tí wọ́n ti ń pariwo Yorùbá Nation láti bí ọdún 3. Ẹ wò bí àwọn ọmọ ọkọ, ẹ wò bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn. Wọ́n gbìyànjú. Ọ̀gá nìyá múdà lọ́sàn-án, lóru, láàárọ̀. Wọ́n lo owó wọn, wọ́n lo wákàtí wọn, wọ́n lo ìgbà wọn kí ìran wọn kó lè ṣe kí ni, kó lè kúrò nínú oko ẹrú.
Ọ̀pọ̀ bí wọ́n ṣe fẹnu gbé wọn ṣubú, bí wọ́n ṣe fẹnu bà wọ́n jẹ́, wọn ò dẹ̀yìn, wọ́n sì ń continue láti máa ṣe nǹkan tí Elédùmarè tó gbélé wọn lọ́wọ́. Ọ̀pọ̀ bí wọ́n ṣe bà wọ́n jẹ́ tó, tí wọ́n ṣe ṣe oríṣiríṣi tó, wọ́n sì continue. Ó ní mo fi sọ wípé tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, ha, ó mà ṣe o, tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, ìran Yorùbá ò lè kúrò nínú oko ẹrú. Èmi mọ̀ pé ọ̀rọ̀ tó ń jáde, ó máa yí àwọn ọlọ́pọlọ èèyàn, ó máa yí àwọn onímọ̀ èèyàn. Tí ìwọ náà bá wo ilẹ̀ Nàìjíríà yẹn, wàá rí mọ̀ wípé tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, báwo nìran Yorùbá ṣe fẹ́ kúrò nínú oko ẹrú náà? Nítorí pé gbogbo àwọn tó yẹ kó jà fún ìran Yorùbá, gbogbo àwọn tó yẹ kí àwọn ará ìlú kí wọ́n fi ẹ̀yìn tì, ẹ̀gún ni gbogbo wọn fi sára. Gbogbo àwọn tó yẹ kán dìde fún ìran wọn, tó yẹ kán wo ẹ̀yìn wò, kán wò pé a ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn tipẹ́tipẹ́, láwọn tó jẹ́ àwọn tó yẹ kán dìde kí wọ́n jà fún ìran wọn, kàkà kí wọ́n ṣe, wọ́n tún support bí ìran wọn ṣe máa wà nínú oko ẹrú yẹn ni. Òun ni ó fi jẹ́ wípé ẹni tó ń ṣe ni nínú ilé gangan, òun ló lágbára jù. Ẹni tó ń ṣe ni nínú ilé gangan, ó lè tètè yí sì fún ẹni tó ń ṣe ni nínú ilé kó pa ni just like that. Ṣé ẹ rí ẹni tó ń ṣe ni ní òkè réré, níbi tó jìnnà, kó tó lè pa wá, tí ò bá connect mọ́ àwọn tinú ilé, ó máa try, ó máa gbìyànjú. Ó lẹ ṣe rí wípé wọn ò fẹ́ kí ìran Yorùbá kó kúrò nínú oko ẹrú. Tẹ́ ẹ bá wá wo fíìmù tó ń lọ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ bá lójú inú, ẹ̀yin tẹ́ ẹ bá ní ojú inú tí ojú ta yín náà tó ríran kedere, tẹ́ ń lọ within, tẹ́ ẹ mọ̀ tún mọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ máa rí mọ̀ wípé àwọn onílẹ̀ náà ti dìde. Àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó, bẹ́ẹ̀ ni oyún inú àti àtẹ́ẹ̀dí, bẹ́ẹ̀ ni àwọn ohun tí a fojú rí àti ohun tí a kò fojú rí rárá, atẹ́gùn tó ń fẹ́, ewéko, àwọn ọmọ tuntun tí a bí lẹ́nìí, tí a bí tí ìyà ń jẹ, àwọn aláboyún tí wọ́n lóyún sínú tí wọ́n rí oúnjẹ jẹ, tó jẹ́ pé irun inú wọn ni ọmọ inú wọn ń jẹ, àwọn innocent soul tí wọ́n ti pa lọ́jọ́ àìpé ní ilẹ̀ Yorùbá, wọ́n ń ké ìrora. Ìwọ tó o bá lójú inú, wàá rí i pé wọ́n ti dìde. Elédùmarè tó dá ilẹ̀ Yorùbá, àwọn irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, wọ́n ti dìde. Wàá rí i pé wọ́n wà lójú iṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nítorí wípé àwọn tó fi ìran Yorùbá sínú oko ẹrú, a ó da èdè àìyedè sáàrin wọn. Kí ni mo sọ? Èdè àìyedè a ó dá sáàrin wọn. Ìwọ tó o bá lójú inú, wàá rí i pé èdè àìyedè ti wà láàrin wọn. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ara wọn ò yéra wọn mọ́. Kí ni mo sọ? A ti da èdè àìyedè sáàrin wọn, ọ̀rọ̀ ara wọn ò yéra wọn mọ́. Òun ni mo fi sọ wípé ìwọ tó o bá lójú inú, wàá rí wípé àwọn onílẹ̀ tí ń ṣiṣẹ́. Àní tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, ìran Yorùbá ò ní kúrò nínú oko ẹrú. Tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, ìran Yorùbá máa wà nínú oko ẹrú amúnisìn for forever ni. Ìran Yorùbá kàn máa wá sílé ayé, wọ́n á máa jẹ̀yà jẹ̀yà jẹ̀yà, wọ́n á máa padà generation to generation, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá, bẹ́ẹ̀ ni ó dá ìran Yorùbá pé kò yẹ kí àwa ìran Yorùbá ká máa sánná ní kiri, ká máa jẹ̀yà kiri. Bẹ́ẹ̀ ni, àwọn tó yẹ kó dìde, tó yẹ kó jà fún ìran Yorùbá, àwọn ọmọ ọkọ wọn ò jẹ́ kán débẹ̀. Ṣẹ́rí, tẹ́ bá wo game tó wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn tó wà lókè tí wọ́n ń control ilẹ̀ Yorùbá, most of them wọn kì í ṣe ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwọn ìlàjì Yorùbá, ìlàjì Fúlàní, ìlàjì Yíbò, ìlàjì Yorùbá, àwọn náà wà ní gbogbo òkè yẹn. Kí náà wá ń ṣe? Wọ́n ń ṣe àdòǹkìá kò kàn mí. Wọ́n ń roko sí ọ̀dọ̀ Yíbò, eléyìí tó bá jẹ́ family Yíbò, Eléyìí tó bá jẹ́ family àwọn Fúlàní á roko sọ́dọ̀ àwọn Fúlàní. Àtàwọn Fúlàní tó ti pẹ́ láàrin wa, especially ní Ìlọrin yẹn, tó jẹ́ wípé wọ́n ń sọ Yorùbá jù mí lọ báyìí, àwọn náà kóra wọn sókè yẹn. Ó lẹ ṣe rí wípé ilẹ̀ Yorùbá ń bàjẹ́, kò sẹ́ni tó fẹ́ jà fún ilẹ̀ yẹn. Ó lẹ ṣe rí wípé ikú ń pa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Òun lẹ ṣe rí wípé eku ò ké bí eku nílùú, ẹyẹ ò ké bí ẹyẹ nílùú, ọmọ ènìyàn ò fọ́n bí ọmọ ènìyàn nílùú. Wọ́n ní onílé ò sílé, ilé dahoro. Tí àwọn ọmọ ọkọ bá wà lókè yẹn ni, kò sí bó ṣe lè wù kó rí. Ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí àwọn ọmọ ọkọ bá wà lókè yẹn ni, tó yẹ pé àwọn náà wà níbi tí wọ́n ti ń control yẹn ni, wọ́n á wo ẹ̀yìn wo, wọ́n á wò wípé ilé ti bàjẹ́, wọ́n á roko sílé, wọ́n á tún lè ṣe. Tí wọ́n bá tiẹ̀ wá torí iṣu jẹpo, wọ́n á torí epo jẹṣu. Tí wọ́n bá torí nǹkan kan, wọ́n á torí àwọn ọmọ tí wọ́n ti bí sílẹ̀ àtàwọn ìran wọn tó ń bọ̀ lọ́la. Bẹ́ẹ̀ ni míì pé kò sí àwọn ọmọ ọkọ kankan lókè yẹn, òun lójú Yorùbá ló ṣe ń rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Òun la ṣe ń sọ wípé àní tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, tí ìjì ńlá kan ò bá jà ní Nàìjíríà, Yorùbá ò ní lọ.